A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Òdùdú àgbéwà ilẹ̀ Yorùbá gbogbo wa lápapọ̀, kò ní gbé ọ̀dàlẹ̀ àtàwọn ọmọ àlè àárín wa. Ọ̀rọ̀ mi láàárọ̀ yìí kò ní ní àsìkò tá a wà yìí kò ní pọ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá mi pín show yìí, kẹ́ jẹ́ kó jáde tààràtààrà. Ẹ dẹ̀ máa comment, a dẹ̀ kú oríire àná. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ní kó tó oríire, ká jẹ́ pé ní ò kì í ṣọmọ Yorùbá. Once again, ẹ kọ "God bless Yorùbá land, God bless Yorùbá nation, God bless our loyal and honest leaders." Kẹ́ máa bá a kọ sí comment section, kẹ́ dẹ̀ máa kọ "Freedom for Chief Sunday Igboho." Now, ara àwọn nǹkan tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ara àwọn àṣírí tí bàbá yìí ti rí tí wọ́n torí ẹ̀ pẹ̀lú bàbá wa emeritus merited professor, Professor Stephen Akintoye Banji, àwọn àṣírí tí wọ́n ti rí, àwọn nǹkan tí wọ́n ń rí lọ́wọ́lọ́wọ́, tí wọ́n dẹ̀ tún rí nǹkan tó ń bọ̀, ló fà á tó fi sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣé àṣírí ni màá pè ní, àbí màá sọ pé normal rò tí nǹkan bá ṣẹlẹ̀, message tí kìíní yẹn bá pass, òun lèmi máa ń wò, tàbí ẹ̀kọ́ tó bá wà nínú ẹ̀. Gbogbo èèyàn, opinion tèmi máa fẹ́ yàtọ̀ díẹ̀. Gbogbo èèyàn pariwo Tani Ọlọ́run, free Tani Ọlọ́run, ẹ ìlọ àwọn àfáà lọrin wọn ò dá Tani Ọlọ́run, wọn ò dá kíní kan ìgbà. Everybody was saying different thing. Now, èmi fẹ́ sọ observation tèmi nínú ẹ̀. I think it is high time tí gọ́ọ̀mẹ̀ntì ní láti work on employment. Yes, ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, unemployment ló dá sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, unemployment causes 95% of this ongoing issue. Ìjọba ní láti dáṣẹ́ sílẹ̀, wọ́n ní láti jẹ́ kí employment wà. One, àfáà mi wà, àfáà mi wà tàbá bí pé kí ló ń ṣe, máa níṣẹ́ àfáà. Kí ló ń jẹ́ ṣe àfáà? Tíṣẹ́ bá wà, àfáà ò ní jókòó pé ṣe àfáà lòun ń ṣe. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin lánàá, ẹ wo báwọn èèyàn ṣe tú síta. Ẹ̀rù Ọlọ́run bá mi. It speak a lot, it speak a lot. It shows that they have issue with unemployment in Kwara State as a whole or Ìlọrin, not even in only, kò ń ṣe ní Kwara nìkan, gbogbo Nàìjíríà ni. The rate of unemployment is too much. Láàárọ̀ Monday, ẹ wo báwọn èèyàn ṣe ti sí, ẹ wo bó ṣe kún kóòtù yẹn bámú. Mo rò pé tí ìjọba bá dáṣẹ́ sílẹ̀, tíṣẹ́ bá wà nílùú, a lot of issues will be solved. One, tíṣẹ́ bá wà, ta ló fẹ́ sọ pé òun fẹ́ lọ wo Tani Ọlọ́run àbí àwọn aláàfáà kan? Ẹnì kọ́kọ́ ò ní ráyè débi tó máa sọ pé àwọn kan ń tapo sọ́rọ̀. Tí anybody bá fẹ́ dá sọ́rọ̀, kórí comment section ló máa jẹ́, débi tó láwọn kan lé àwọn kan ní lóko, àwọn kan ń ṣe gbáṣàwo. Issue religion, employment nìkan ló lè solve ẹ̀. Ẹ máa rí i pé tó bá parí ọ̀rọ̀ Tani Ọlọ́run, àwọn nǹkan míì tún máa bẹ́ sílẹ̀, torí àwọn kan wà, àríjẹ nídìí màdàrú ni wọ́n. Ẹ wo a lot of youth Tó wà níta ní Kwara lánàá, tó wà ní Ìlọrin rádà ní court, àwọn youth tó jẹ́ kí a rí kápẹ́ńtà nu wọn, ká rí engineer nu wọn, ká rí teacher nu wọn, ká rí lọ́ọ̀yà nínú wọn, ká rí ẹni tó jẹ́ doctor nínú wọn. But ìjọba ti fail wọn. Tẹ́nìkan bá pè wọ́n pé ó yá wá, a máa fún ẹ ní 5,000, ìwọ àtàwọn èèyàn kẹ kóra yín kẹ máa bọ̀, kí wọ́n mọ̀ pé a níyàn tó pọ̀. Population by money, oríṣiríṣi. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká fi àsìkò òṣèlú, ẹ jẹ́ ká fi ṣe example. Àwọn politician tó bá dìpa òṣèlú báyìí, wọ́n fi abject poverty, wọ́n fi ń control wa ní Nàìjíríà. Ara àwọn nǹkan tí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ara nǹkan tí bàbá yìí rí leléyìí tí wọ́n fi wò pé láyé àsìkò tó fún àwọn ìran mi láti bọ́ lóko ẹrú. Wèrè èèyàn nìkan ló máa sọ pé owó ní Ìgbòho ń wá. Ìgbòho is a billionaire in dollars. Ṣòǹgbà apá bàtà apá jọwọjọwọ etí owó. Employment, kíjọba dáṣẹ́ sílẹ̀, kíṣẹ́ wà, àtọmọdé àtàgbà, everybody face iṣẹ́, ẹ máa rí pé crime gan máa lọlẹ̀. Ó ní news kan tí mò ń kà ní alẹ́ àná tí wọ́n ní àwọn ọlọ́pàá Èkó pé wọ́n páwọn pé Lagos State government páwọn ọlọ́pàá kan mú ẹnìkan tó impersonate lawyer, tó ti lọ ń bá àwọn èèyàn jẹ́jọ́ ní court, tó ti lọ ń defend àwọn èèyàn ní court for years, tí wọ́n dẹ̀ mọ̀ pé kò kí ṣe legal lawyer, kò ṣe lawyer, but ó ń lọ court, ó appear níwájú adájọ́, àti ẹ̀gbọ́n pé ó ń win ní case, ó ń ṣe oríṣiríṣi, and is not a legal lawyer, kò ń ṣe lawyer, kò tiẹ̀ jọmọ́ law. Ìgbà kan bí pé kò kí ni profession gangan, bóyá mẹkáníìkì ló pera ẹ̀ ọ̀pọ̀ kan, but ó ń lọ court lọ defend àwọn èèyàn. Ẹ lọ ka àwọn ìròyìn tó jáde lánàá. Kódà pé Mr. Udeyin, ẹni tó jẹ́ public relations officer Lagos State, Mr. Akínníkan Udeyin, lẹni tí wọ́n ló sọ ìròyìn yẹn síta. Wọ́n lẹ́nìkan náà wà tó ń parade ara ẹ̀ as commissioner of police, tó máa wọ police station, tó máa lọ sí oríṣiríṣi. Employment, employment, tí employment bá wà, level of poverty ó máa lọlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀, ok, ẹ kíní ẹ ti wù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ní Nàìjíríà lè ní yìí. Ọmọ mi wà tó bá jí láàárọ̀, ṣọ́ọ̀ṣì ló máa kọrí sí. Ọmọ mi wà tó bá jí láàárọ̀, mọ́ṣáláṣí ló máa kọrí sí. Ọmọ mi wà tó bá jí láàárọ̀ Monday, ibi ìdí Ògún ló máa kọrí sí. Nígbà táwọn tó mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, tẹ́ bá lọ láàárọ̀, ẹ máa rí àwọn ọmọ wọn ní school, tàbí kẹ́ rí wọn níbi tí wọ́n ti invent, tó invent nǹkan tún scientifically. Bọ̀ àwa, wọ́n gbé religion lé wa lọ́wọ́, wọ́n wá fi poverty sílẹ̀gbẹ̀ẹ́. Gbogbo problem tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lè ní tí ó bá ti ṣe employment, kò ì lè settle, torí one, ọwọ́ tó bá dilẹ̀, òun lè sùn wáṣẹ́ fún. Ṣé ẹni tó ti lọ látàárọ̀, ṣẹ́ni tó ti lọ, bóyá ó jẹ́ doctor or nurse or engineer or teacher, ṣóun ló máa sọ fún pé àfáà kan ní ìwò jáde kí o lọ bá mi bú ọmọ yẹn? Kò ní dáhùn. Àbí ṣóun ni oníṣẹ̀ṣe kan máa ní lọ́pọ̀ lọ bá mi bú àfáà yẹn? Kò ní dáhùn, torí one, á ní àmì ìráyè, àmà jí lọ bí iṣẹ́, tí bá dé, máa kọ note, máa ṣe gbá, máa ṣàwo, máa ṣe kíní kan kí n tó sùn, kí n tó jẹ́, àmì ìráyè àfáà, ẹ má bínú. Tàbí kó sọ wípé tí bá lọ bú ẹnì yìí, ó lè wá fẹjọ́ sùn níbi iṣẹ́ mi, tàbí wọ́n lè wà fọlọ́pàá gbé ẹbí iṣẹ́. Oríṣiríṣi nǹkan ó máa bound èèyàn. Employment ó wà very, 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 very important.
Ní society, àìsí employ, just my own opinion, ẹlòmíì wà, ó máa nóun babaláwo, ẹlòmíì wà, ó máa nóun àfáà, ẹlòmíì wà, ó máa nóun pásítọ̀. Tẹ bá máa wádìí ẹ̀ lọ, wádìí ẹ̀ bọ̀, ọ̀nà àtijẹ ni. Kò kì í ṣe pé bí Ọlọ́run pé àbí nǹkan kan. Ẹ lọ sọ́dọ̀ àwọn tó gbé ẹ̀sìn wá, wọn kì í ṣẹ̀sìn báyìí, gbogbo ọlọ́níṣẹ́ tó ń ṣe. Ẹ lọ sí Saudi Arabia, they are all industrious, they all have their personal businesses. Wọ́n níṣẹ́ tí gbogbo wọn ń ṣe. Ẹ lè lọ Saudi sì kan wá rẹ́ nìkan kó oníṣẹ́ àfa lòún ṣe. Ẹ lè lọ sí Jerusalem sí kẹrẹ́ nìkan kó sọ pé ṣe pásítọ̀ lòún ṣe. Ẹ̀rí màá yìí, ẹ kí ló kọ pásítọ̀ gidi yìí, pásítọ̀ wa dáadáa yìí, Àgbàlá Gabriel is an engineer by profession, is an engineer by profession. Ẹ wo bàbá wa kan, kí ló kọ bàbá yìí náà? Mo fẹ́ rántí orúkọ àfáà yìí. Ó dà pa Àlùfùlání náà ni tó ń talẹ̀, ó níṣẹ́ lọ́wọ́. Àlùfùlání, mo ń wo live program wọn kan tí mo rí pé wọ́n ní ẹnìkan sọ pé àwọn ò níṣẹ́, ṣó fẹ́ ra lẹ̀, ṣó fẹ́ ra gbá, ó níṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n àwọn àfáà kan wà tó jẹ́ wípé ìdí màdàrú ni wọ́n ti ń jẹ. Ẹ wo Ta ni Ọlọ́run yìí nísìn, a lot of people wọ́n ti rí bí avenue kẹlòmíà máa sọ̀rọ̀ Ta ni Ọlọ́run lọ. Ẹ ó kẹ lọ sí YouTube channel wa, kẹ bá wa subscribe, kẹ ṣe gbá, kẹ ṣàwo. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà ń bẹ̀ yẹn. You guys are not doing anything about his gaining freedom. Mi ò fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn as an activist, mo gbọ́dọ̀ fi ọgbọ́n sí, but nǹkan tí mo fẹ́ sọ ni wípé employment, ẹ̀yin ọ̀dọ́ nílùú Ìlọrin, ẹ̀kọ́ ṣẹ́rí. Mo wá rí nísìnyí gan pé àwọn Ìlọrin wọ́n nídìí Yorùbá Nation ju àwa lọ. Mo pe ẹnìkan tí mi ní dárúkọ nílùú Ìlọrin lára àwọn àgbààgbà tó wà ńbẹ̀. Mo ní, "Bàbá, ọ̀rọ̀ Ta ni Ọlọ́run yìí, kọ́lọ́run fi tú àwọn àṣírí kan lọrin ni o. Ṣé ẹ̀rí adúrà àwọn ọmọ tó ọ ní à pé kì í ṣà pé ẹ mọ̀, bàbá yóò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀." Mo ní nígbà tó ṣe employment àbí ó ní bá fi sùúrù kíní kan kìnìún kan. A lot of people àti mẹ́ni tí mo pè bọ̀, mí ní dárúkọ anybody. Ó jẹ́ kẹ́yìn ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe jáde tẹ team fún kọ́ọ̀tì Ta ni Ọlọ́run yẹn. Ẹ̀yin ọ̀dọ́, ó jẹ́ kẹ́ team bẹ́ẹ̀, kẹ́ gbé placard sókè, kẹ́ jẹ́ kó mọ̀ pé unemployment ó ń bá yín jà. Ìjọba, ẹ fún wa níṣẹ́, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ̀rọ̀ àwọn dì àfáà orí social media yìí, ebi ló gbé ẹlòmíì débẹ̀. Ṣèbóhun ni mò ń sọ pálí Fúlàní ta ilẹ̀ ọ̀n ta kìíní. Àfáà mi kò ní kankan tó ń ṣe, àfáà mi ò níṣẹ́ kankan tó ń ṣe. Ẹlòmíì àná òun pásítọ̀, tẹ bá níṣẹ́ wo ló ń ṣe, á ní iṣẹ́ Olúwa ni. Kí ló ń jẹ́ iṣẹ́ Olúwa? Kí ló ń jẹ́ iṣẹ́ Olúwa? Gbogbo wa, gbogbo ẹ̀dá, we are all potential men of God. We are all potential men of God. Gbogbo wa, gbogbo wa ni dandan ni o gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run. Àìsíṣẹ́, unemployment, òun ló ń fa gbogbo wàhálà yìí. Ẹ wo US, kò sí pé wọ́n ní 100% security, but because the level of employment is up to 90%. Orí ẹ̀ kò tó rọmọ Amẹ́ríkà tó máa náà fẹ́ wá ṣiṣẹ́ ìlú míì. Tọ́mọ Amẹ́ríkà bá fẹ́ wá sí Nàìjíríà, bóyá wá fún tourism, bóyá wá gbádùn, kó wá wá àwọn nǹkan ṣẹ̀báyé, nǹkan nǹkan tán, kó tún bá tiẹ̀ lọ. But ní Nàìjíríà, oníkálukú ń jápa. Àwa ta jẹ́lẹ́mìí ta wò pé kò síbi ta lè lọ, àwa nìkan la kù Nàìjíríà báyìí. Gbogbo àwọn tó ní passport tí wọ́n léèyàn tó ní gbogbo ẹ̀, igbó là ń fẹ́wé. Mi dẹ̀ blame wọn. Kí ìjọba wa kọ́ wà kọ́kọ́ ṣe sọ̀rọ̀ unemployment. Unemployment gan wà nù nǹkan ta fi ní wrong leader. That is the code.
Poverty ló fi ń control wa, abject poverty. For example, sí tó bá dásìkò election, àwọn ìjọba ti mọ̀ pé bí ń pa yín, wọ́n á ní kó máa fún yín ní rice kóńgò 2, kóńgò 3, ẹ̀wà kóńgò 2, kóńgò 3, gàrí kóńgò 2, kóńgò 3. Wọ́n mọ̀ pé táwa kan bá sọ pé àní gbà, èèyàn 95% máa gbà, táwa 5% tó bá gbà, just because abject poverty wà nílùú. Ìlú tí ó bá ti sí employment, kò lè sí the choice of the people as a leader. Ẹ gbà bẹ́ẹ̀, wọ́n fi poverty fi control wa ni. That is the code. Ó dìgbà táwa ọ̀dọ́ tábàlẹ̀ kó ẹ̀wùn kan tó ṣe ní Ghana. Kí ló ṣe ní Ghana? Àwọn politician kó, àwọn politician àwọn òtẹ̀dú fún àwọn ní rice kóńgò kan, rice bag kọ̀ọ̀kan lọ́gbẹ́ fẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àwọn boys yẹn lè dá rice yẹn jọ padà sínú mọ́tò. Gbogbo ilẹ̀ tí máa rí fídíò yẹn. Wọ́n ní àwọn ò fẹ́ rice, pé iṣẹ́ ni kọ́ fáwọn, employment. Ẹ lọ sí Ghana sí Ghana lẹ́lẹ́ ń bẹ̀ yẹn, tó jẹ́ pé cedis wọn ò tó kọ̀ọ̀kan tẹ́lẹ̀, nísìnyí kọ́, cedis wọn ti fẹ́ bá dọ́là. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ìlú tí unemployment bá ti wà, kò lè sí right leader níbẹ̀, because àwọn tó máa lọ dìbò, àwọn tébi ń pa, wọn á ní gba 2,000 kó dìbò fún lágbájá. Ṣé kò ní gbà ni? Ó máa gbà náà, gbà tí ó ní choice. Gba 5,000 lọ dìbò fún lágbájá. Ṣèbí nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn látijọ́ yìí. Kí ló fà á employment ò lè stable? Kí ló fà á tí ìjọba ò? Oh my goodness! Ṣe rí gbogbo àwọn nǹkan táwa rí leléyìí tá a fi sọ pé kàkà kí a máa bá lọ báyìí, ẹ jẹ́ káwa kan máa bá tiwa lọ, ìyẹn àwa ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó náà wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, they are all doing it for their own survival. Most of our youth are being controlled by abject poverty. Ó yá, ó ní fídíò kan tí mo rí, tọmọ kan tí wọ́n ló fa ẹpọn bàbá ẹ̀, ó fẹ́ fi ṣògùn owó. Kẹwo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ì support nǹkan tí ò dáa o, mi nǹkan tọmọ yẹn ṣe ò dáa, but kí ló fà á tọmọ yẹn fi lọ ṣe? Unemployment. Ẹni tó bá ṣe irú ẹ̀, tíjọba bá rí kí wọ́n lọ páàkù kan mi. But a ní láti bára wa sòtítọ́ ọ̀rọ̀, a ní láti bára wa sòtítọ́ ọ̀rọ̀. Ọmú bọ̀bọ̀ kan, ó fẹ́ fi bàbá ẹ̀ ṣògùn owó, ó lọ gbé, I think is bóyá tó gbé pọ̀n yẹn náà ni or something like that, tó lọ gbé fún babaláwo. At the end of the day, ìgbà tó parí everything tán, tí wọ́n ní ló ti rí, ó náà ti rí 50,000. 50,000 wá, ó ní àkóhùn àtàwọn ọ̀rẹ́ òun ti fi ṣe fàájì, páwọn ti ná. Ó pa bàbá ẹ̀ nítorí 50,000. Ṣèbọn ọmọ kan ni wọ́n ní kó pa ọ̀gá ẹ̀ tó fún ní ìzínà 5,000, tó dẹ̀ pa ọ̀gá ẹ̀. A lot of news ló ń lọ lórí social media. A dẹ̀ ń sọ fún yín pé unemployment ló ń fa ogun nonsense. Àwọn leader wa dẹ̀ mọ̀, tilẹ̀kùn yẹn, àwọn leaders wa dẹ̀ mọ̀. That is the more reason why tí wọ́n ṣe ṣiṣẹ́ nípa ẹ̀, because of it, it has become politically. The unemployment state of Nigeria is a political code. Yes, they purposely make it like that so that we can all turn to almajiri. Ẹ jẹ́ kí n fi fídíò kan wọ̀nyí tí báyìí ti delete ẹ̀, tí mọ́tò kan gbé oúnjẹ wá. Tẹ bá rí èèyàn tí àwọn èèyàn ń bu ẹ̀wà àti rice nílẹ̀ ńlẹ̀, mọ́tò yẹn ṣe reverse tó dé báyìí, gbogbo wọn sáré bu ẹyọ kan tó gbé sílẹ̀, débi pé oúnjẹ yẹn ti já sínú yẹ̀pẹ̀, gbogbo wọn dẹ̀ ń bù pẹ̀lú yẹ̀pẹ̀, oníkálukú fẹ́ lọ sẹ́ nílé. Imagine, nílùú tọ́lọ́run bùkún fún, nílùú tó ní wàrà tó ń ṣàn fún yín. Òkè jẹ́ ń wá fídíò yẹn.
Tí mi bá ti delete ẹ̀. It is very painful. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ tí n bá rántí pé à ọmọ Nàìjíríà ni mí, tí mo dẹ̀ ń rí àwọn nǹkan tí àwọn ìlú míì tó ń fi resources wa ṣe. Ó ní ọmọ kan tó wá láti South Korea, ó sọ̀rọ̀ kan. Ó possible kí gbogbo wa ti rí fídíò yẹn. Girl kan tó interview nu train. Ẹ jẹ́ kí kọ́kọ́ wádìí tí oúnjẹ yẹn síta náà tí bàtí tó gba fídíò yẹn máa àná èmi máa ń delete ẹ̀ ní títí oúnjẹ yẹn máa ti delete ẹ̀. Ẹ jẹ́ òun farabalẹ̀ wò náà. Mi ì tí ì rí bọ̀, mo ti rí títí girl tí wọ́n ṣe interview fún. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
One of our main resources is oil. We're the largest oil refinery in the world.
Ṣé ń gbọ́?
Buy oil from
Ẹ jẹ́ kí n kà síta fún yín. Wọ́n ní Gossip Mill Nigeria ló gbé. Wọ́n ní, "We South Korea have the largest oil refinery in the world, but we don't have any single natural resources." Ṣé ń gbọ́? South Korea have the largest oil refinery in the world, but we don't have any single natural resources. So we buy crude oil from Nigeria, refine it and sell it back to Nigeria. We even buy drinking water from neighboring countries. All our cars have a lifespan of 10 years. After it expires, we sell the condemned cars to Nigeria and Ghana. South Korea tour guide make jaw-dropping revelation. Ṣé ń gbọ́? South Korea, àwọn ni wọ́n ní the most largest refinery in the world. Ọ̀dẹ̀ náà wò ní resources kan ṣo báyìí. They make use of their tax and other things ni wọ́n fi ń gbéra. Ìyẹn túmọ̀ sí pé àwa Nàìjíríà ni wọ́n ti struggle lára tí wọ́n ń fà. Report àwọn tún report ẹ̀ live. Mi ò fẹ́ play fídíò yẹn mọ́ kó má lọ ní copyright. Gẹ́yẹn ni mọ́tò táwọn bá lò lẹ́yìn tó bá expire tán, ó tún sì lè ṣiṣẹ́ fún 10 years. Ìwé làwọn máa ń tà sí Nàìjíríà. Ẹ imagine, àwa tá nìkan ah má ṣe o. Àwa ọ̀dọ́, ó máa da ká tètè lọ jí o, torí Ọlọ́run ṣe àṣìrẹ́ni tó lè pọ̀n wá báyìí. Basit kí ni ẹ̀ ń jóná o. Àṣìrẹ́ni tó lè pọ̀n wá báyìí. Ẹ jẹ́ ká tètè dìde, ẹ jẹ́ ká tètè dìde. Tá a bá tètè dìde, tí kinní yìí bá ṣe jù báyìí lọ, ó máa dé stage kan tó jẹ́ wípé tó bá fẹ́ ra Coke báyìí, Coke báyìí, Coke báyìí, Coke lásán, ó máa dé stage kan tó jẹ́ pé tẹ bá fẹ́ rà, kó lè jẹ́ pé bí àbí ọ̀sẹ̀ kan ló máa fi tu owó ẹ̀ jọ. Níbi tí nǹkan lọ Nàìjíríà nìsín làwa ṣe sọ fún yín wípé ẹ jẹ́ ká pé kó ní kálukú máa lọ níwọ̀n ìgbà tí wọ́n ò ṣetán láti ṣe nǹkan tá a fẹ́. Ẹ jẹ́ ká máa lọ. Àwọn tó ń fẹ̀sì tàn wá yìí, àwọn Fúlàní tó ń fẹ̀sì tàn wá yìí, ẹ̀sìn lọ fi gbalẹ̀ Haúsá. Àbí ẹ̀ kẹ́ ẹ̀ mọ̀ pé tẹ́lẹ̀ wọ́n máa ń múra báyìí ilẹ̀ Haúsá, wọn kì í borí ilẹ̀ Haúsá tẹ́lẹ̀, according to history tí mo gbọ́. Káwọn Fúlàní tó dé nílẹ̀ Haúsá, wọ́n máa ń wọ jeans, wọ́n máa ń wọ skirt, wọ́n máa ń wọ oríṣiríṣi àwọn aṣọ táwa Yorùbá máa ń wọ̀ bíbáyà àti Ìgbò. Ẹ rí i pé wọn ò rí ilẹ̀ Ìgbò gbà torí pé Yíbò gbẹ̀sìn wọn. Mi ò condemn ẹ̀sìn, but èmi sọ fún yín pé ọkàn lọ́lọ́run wà, ọkàn lọ́lọ́run tí gbogbo wa ń sìn wà. For instance, for example sí, wọ́n kọ́ ka gbogbo àwọn olórí wọn nílẹ̀ Haúsá, all in the name of ẹ̀sìn.
Wọ́n hijack gbogbo the whole of Arewa. Ẹ lọ wọ àwọn tó ń control ilẹ̀ Haúsá ń sìn, Fúlàní ní gbogbo wọn. Kò sọ ọmọ Nàìjíríà nù wọn. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ìtẹ́ àwọn ọmọ Haúsá láàrin wọn, inú kó wà ní number 3 àbí number 4, ṣùgbọ́n ní òkè, ẹni tó máa wà ń bẹ́, Fúlàní ló máa jẹ́. Tó bá dẹ̀ máa jẹ́ Haúsá, á jẹ́ Haúsá tó jẹ́ pé wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mú, tó wọ́n máa act on their instructions. Nísìnyí báyìí, láti ilẹ̀ Haúsá wọ́n ti extend sí Ìlọrin. Tí ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wà nílọrin, tẹ́ ẹ̀ bá jára yín, ẹ̀sìn lọ́wọ́ máa dárúkọ fún yín. Nǹkan tó dẹ̀ wà nílẹ̀ yìí, ó ju ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Wọ́n ti take over ilẹ̀ Haúsá nísìnyí, kẹsìn lọ́ fi gbà á. Wọ́n tún ti wá sí Ìlọrin báyìí. Wọ́n kọ́ wá ṣe ókè. Ta lẹni tó ń rule Ìlọrin? Ẹ̀yin fúnra yẹn dáhùn béèrè yẹn. Fúlàní ni. Ẹ sọ fún mi, Emir of Ìlọrin, ṣé kò kìí ṣe Fúlàní ni? Sulu Gàmbàrí, Fúlàní ni wọ́n náà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Tẹ bá tiẹ̀ máa jẹ́, tó bá pẹ́, tó bá kọ kàráǹgídá pé ẹ tiẹ̀ fẹ́ máa pé àwọn nǹkan pé àwọn tó ń wé kí ni fẹ́ máa jẹ́ kó máa jẹ́ mọ́gàjí, ẹ jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá. Ilẹ̀ Yorùbá ni. Tó bá yá ń sí, tó bá conquer Ìlọrin, wọ́n á spread sí gbogbo Kwara. Á wá di pé nǹkan táwọn Fúlàní bá ti sọ ní Kwara lá máa múlẹ̀. Tó bá succeed ní Kwara, wọ́n á extend sí bí Òṣogbo ọ̀ Èkìtì ọ̀ Oǹdó. Ẹ rí i pé ní àtìlẹ̀ Haúsá, wọ́n folẹ̀ Ìgbò dà, wọ́n filẹ̀ Ìgbò sílẹ̀, torí pé àwọn yẹn ti mọ òjé wọn. Àkárí Ìgbò tó jẹ́ Muslim bọ̀, kò ní gbé sórí, torí mọ̀ pé religion is a tools. Lóòótọ́, ó dáa kéèyàn ṣètò Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀sìn tá Ọlọ́run táwọn sọ pé àwọn fẹ́ ẹ̀sìn yẹn ṣe, wọ́n fẹ́ máa fi scam wa ni, wọ́n fẹ́ fi gba ilẹ̀ wa ni. Ẹ̀yin náà lọ gbọ́ àwọn ọ̀tàn tí bàbá wa, ààrẹ ìtàn gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, Ààrẹ Lájí Abbas. Ẹ gbọ́ àwọn ọ̀tàn tó pa nípa Ìlọrin. Ẹ wo àwọn ọ̀tàn tí wọ́n pa. Ẹ wò kọ́ táwọn Fúlàní ìfojú àwọn bàbá ńlá bàbá yẹn rí. Ọgbẹ́ ọkàn ni. Kódà gan, kò jẹ́ ká rọ́mọ Yorùbá nílọrin tó bá náà fẹ́ dọ̀bálẹ̀ fún Fúlàní. Kò jẹ́ ká rí nìkan táwọn arábí yìí ṣe fún wa. Ká tún wá sọ pé ká gbàgbé ọ̀rọ̀ àná, ká lè rẹ́ni bá ṣe ìyẹn wà, but kò wá ń jẹ́ pé kó já àwọn lọ́tún máa jẹ́ gàbá lé yín. Àwa dẹ̀ ń sọ̀rọ̀ yìí, kò ń ṣe torí ìran tiwa yìí. Tó bá yá ń sìn, gbogbo àwa tá à ń fa ọ̀rọ̀ láàrin ara wa nísìn, tó bá yá, gbogbo àwa dàgbà dàgbà dàgbà, a máa re bí àgbà ń rè. Àwọn ọmọ tá wá fi sílẹ̀, ṣó wá da kọ́ wá di ẹrú àwọn Fúlàní? Ah, ẹ̀yin ọmọ ìyá wa nílọrin, ẹ jí, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jí. Ah, kò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ilẹ̀ ní. Mo fi Àlùkùránì búra fún yín pé ọ̀rọ̀ ilẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀, kò ṣọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin ọmọ ìyá wa tẹ jẹ́ Yorùbá, mélòó nu yín ló lè fọ̀bẹ séyàn lọ́rùn kó máa pariwo Allahu Akbar? Ìyẹn lẹ fi máa mọ̀ pé àwọn arábí, they are up to something. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí, kẹ bá mi tá gbogbo àwọn àfáà ńlá tó wà nílọrin. Ẹ jẹ́ kó mọ̀ wípé ọmọ ìyá ni wá, a ò bá wọn jà. Ṣùgbọ́n kan tá à ń sọ ni wípé kó máa fi ààyè pé kí Fúlàní dominate Ìlọrin, kó máa fààyè ẹ̀ sílẹ̀. Wọ́n ti dominate already. We have to make changes. Ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Yorùbá ni. Ìtàn sọ pé ilẹ̀ Yorùbá ni. Ìtàn dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn bàbá ńlá bàbá wa tí wọ́n lọ tẹ̀dó sí Ìlọrin, tí wọ́n ní Ìlọrin pẹ̀lú àwọn tí wọ́n tún lọ tẹ̀dó, ó jẹ́ kó yé wa wípé àwọn Fúlàní ń ṣe lọ dú wọn bí ẹran, tó ṣe wọ́n ṣàkàṣàkà. Nígbà tí ẹ̀yin bá wá gọra yín nílọrin sìn, tó bá gbà lọrin mọ́ yín lọ́wọ́, adìpẹ́ ni tí ó bá ti gbọ́ nǹkan tó bá sọ, nítorí ẹ̀ bá rí kó fara mọ́. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bí Ìlọrin ṣe jẹ́lẹ̀ Yorùbá, ká tẹ̀ wá sọ pé ẹ̀yin mùsùlùmí lẹ fẹ́ wà ń bẹ̀, ẹ ṣáà jẹ́ kó jẹ́ wípé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe níbẹ̀, kẹ́ máa tẹ̀lé ìlànà Yorùbá. Ó ti tán. Ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe ṣe tiwọn, ẹ jẹ́ kálàáfà ṣe tiwọn, kẹ́ jẹ́ kí pásítọ̀ ṣe tiwọn, kálàáfíà jọba. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Ara unemployment tí mò ń sọ yìí, òun náà ló fààyè ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí lẹ̀, torí pé kí ni? One, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ Fúlàní láti lè jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ míì wà, wọ́n bá Fúlàní da màálù lọ́rin ni. Ẹlòmíì wà, ó ń bá wọn fún wàrà, ìmíì wà, ó ń bá wọn pa màálù ni, ìmíì wà, ó ń tẹ wọn ni, ìmíì wà, kọ̀wé mìíràn ló ti máa lọ yáwó. They are all still under the same circle of unemployment. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nílọrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jí gìrì, ẹ jẹ́ kí nǹkan tá à ń sọ iye yín. Ọ̀rọ̀ ẹ̀sìn kan lọ́rọ̀ táwa ń bá yín sọ yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé Alukurani gan sọ pé ká nífẹ̀ẹ́ ìlú wa, ara ẹ̀sìn ló wà. Kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ara ẹ̀sìn ni o. Mo fọlọ́run búra fún yín. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí Kasmon Media sọ. Kasmon Media sọ wípé mùsùlùmí lòun, ṣùgbọ́n òun ò ní gbà kára lọrin kankan kó máa fẹ́ máa tẹ ìlú òun rí àbí kankan. Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ìsìláàmù sọ pé ká nífẹ̀ẹ́ ìlú wa, lára ẹ̀sìn ni. Kí ló wá dé tẹ̀yìn ọmọ ìyá wa tẹ̀wọ́n fẹ́ máa ta wá nù? Ẹ má ta ìṣe Yorùbá nù, ẹ má ta Yorùbá nù. Bí ogbó yín ṣe ṣe, bí ogbó yín ṣe pọ̀ lọ sí kóòtù Tani Olohun yẹn, ẹ tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kẹ gbé placard, kẹ pariwo sí Kwara State government lọ́rùn pé kí ló dé, ẹ ríṣẹ́ ṣe, kẹ rí gbá ṣe, ẹ ráwo ṣe. You all deserve a good life. Kò lẹ́ ṣe ní Kwara nìkan, ní gbogbo ilẹ̀ Yorùbá ni. Ó jẹ́ káwa ọ̀dọ́ tájọ́ ọmọ Yorùbá ká sowọ́pọ̀, ká béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba ni. Kò sí pé ká tún máa bára wa fà kan tí ò lọ. Lóòótọ́, ẹni tó bá báyàn lórúkọ jẹ́, kí wọ́n jẹ́ kó rófin. Tó bá dẹ̀ kó máa bẹ̀bẹ̀ ọ̀, tó bá máa jẹ́ pé bákan bákan, kó má jẹ́ yẹn ló máa jẹ́ priority fún wa. Mo dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa nínú Islam, wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ ìpè reality. Àwa ń sọ eléyìí nítorí àwọn ìran tó ń bọ̀. Táwọn bàbá ńlá bàbá wa tó bá ti gọra wọn, àwa ò ní nírú àǹfààní ta ní yìí. Ẹ lọ wo gbogbo the whole of Àríwá, gbogbo ilẹ̀ Haúsá, Fúlàní ló wà ní gbogbo ipò agbára níbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n wá ń lo scope kan wá ní Fúlàní, Haúsá Fúlàní. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Fúlàní dáwà, Haúsá dáwà ní. Nígbà tó kọ́ńkà wọn, ẹ lọ wo Nàìjíríà. Ó mà ṣe o. Tó bá jẹ́ pé èèyàn wa mọ̀ nǹkan tó ń lọ ni, ẹ ní máa sọ nǹkan, ẹ ní máa rí àwa tá à ń pè fún Yorùbá Nation gẹ́gẹ́ bí ọ̀tá yín. Àwa gangan gangan lọ̀rẹ́ yín. Tá a bá gba Yorùbá Nation nísìnyí, mo fi Ọlọ́run búra fún yín, bó pẹ́ bóyá a sì máa gbà á. Tá a bá dé tí wàá gbà á, fine, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ láti béèrè ẹ̀tọ́ wa. We deserve a better life. Nǹkan kan ọ̀rọ̀ ló mú mo kó mo rò wá. Kò sẹ́ni tó ń béèrè fún Yorùbá Nation nígbà tí ìlú da, tí gbogbo nǹkan lọ bó ṣe jẹ́ kó lọ. Ẹ̀yin náà ẹ wo 8 years tí Buhari lò, ẹ wo nǹkan tó ju àwa ọmọ Yorùbá rí. Tábà wa lọ nísìnyí, tí Tinubu bá lo 4 years or 8 years, ó dá mi lójú pé Fúlàní ló tún máa fẹ́ gbé padà wá, àtún bẹ̀rẹ̀ ìyá ọdún 8 míì. Ó lè jẹ́ after 50 years lọ́mọ Yorùbá tún tó débẹ̀. Yes, because as far as I'm concerned, wọ́n máa ń sọ pé ẹ Ọbásanjọ́ sì gbọ́mọ Yorùbá ní kíníkan kíníkan. Lóòótọ́ ọmọ Yorùbá àgbọ̀, ọmọ Yorùbá ni bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣùgbọ́n ṣé wọ́n favour ilẹ̀ Yorùbá? Kí ló fà á tí wọ́n fi favour ilẹ̀ Yorùbá? Ó máa ní àṣírí. Torí ìdí èyí ńkọ́, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Let us ask, kẹ́jẹ́ kí n kà àwọn nǹkan tí mo kọ yìí síta. Nigerian government need to work on unemployment and work on unemployment seriously.
If Nigerian government can work on employment, a lot of issues will be solved, which I've said earlier. Religion crisis going on can never be solved without employment. Àṣírí tó wà bẹ́ẹ̀ nìyẹn. Gbogbo ìjà ẹ̀sìn, everything tó ń ṣẹlẹ̀, tí ó bá tí sí employment, kò lè kódà ká ní olórí míì tí wọ́n bá nǹkan kan ṣáà ló máa jẹ, nǹkan kan náà máa ṣe tó wọ́n máa fi jẹun. Most of the alfas, pastors, herbalists fighting for God, religion, most is for survival. Mo ti sọ síwájú. A lot of youth were controlled by abject poverty. I've said it earlier. These are some of the reasons why our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà, stood for we the Yorubas, because he has human feeling. He saw what is happening and what is coming. Tó ti ń dọ́gbọ́n bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ yìí. Ẹ wò gbà tí wọ́n ok palliative tí wọ́n ń pè yìí, àwọn ojú ni kíní yìí nà, àwọn kíní yìí, nǹkan tó open tó hàn everybody ní kíní yìí. Kò dìgbà tó bá tún ń fi ẹ̀kan tọ́nà fẹ́yàn. Ìgbà tí wọ́n ń pín palliative, kí ló fún wa nílẹ̀ Yorùbá? Kí ló fún wọn lẹ̀ Haúsá? Wọ́n ń fi agolo fi pín rice fáwọn ìyá tiwa, fáwọn bàbá tiwa, fáwọn àǹtí wa, fáwọn ẹ̀gbọ́n wa. Bó tiẹ̀ jẹ́ pàwa ò lè gbarú ẹ̀, òkọ́ lòun yára padà sẹ́yìn. Tá a bá sọ pé torí àwọn ò lè gbarú ẹ̀, ṣé gbogbo èèyàn ni ò lè gbá ni? Àwọn tí wọn ò ní làwa ṣe ń torí wọn pariwo. Nǹkan tí mò ń ṣe yìí, kò ṣe pé anybody fún mi ní anything lẹ́yìn tó bá fún mi super sticker, super chat, tàbí tó bá ní à pẹ̀lú máa gbé o, ẹ mo ti ju 100,000 sínú account ẹ, mo ju 500,000, mo ju 1 million. Tẹ bá ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn, inú mi á dùn. Now, unemployment brought religion captivity for most of Nigeria, mostly youth. Ṣẹgbọ́n, unemployment òun ló dá religion captivity sílẹ̀. Bẹ́ẹ̀ ni, tíṣẹ́ bá wà, kò sẹ́ni tó máa gbẹ́sì sórí. Ṣé wọ́n tó jẹ́ lọ́ọ̀yà tí client fẹ́ gbéṣẹ́ wá bá ẹ, tó ti kọ́ nǹkan tó fẹ́ kọ, tó jẹ́ pé overnight tó mọ̀ pé òun lọ sí kóòtù láàárọ̀, case yẹn ló máa you will have something doing. Gbogbo alámọ̀ pé tójò bá ti ń rọ̀ ní Nàìjíríà báyìí, wọ́n máa múná lọ nìyẹn. Òjò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ fẹ́yìn tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ kẹ́ bá wa lọ sí orí YouTube channel wa, kẹ́ bá wa subscribe, kí kẹ́ bá wa subscribe, kẹ́ dẹ̀ tọ́ notification bell ní. Òjò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Kẹ́ jẹ́ ká play, kẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa, ó wà very important.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí wọ̀nyí ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tiẹ̀ tẹ́ ìyàwó ìgbẹ́dànù òògùn kan náà kò tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún láti ìjẹ́ ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ̀ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Òlùrà lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ pe nọ́mbà bàbá wa Láọ́lá Bitter Tea. Ẹ tó bá ní prostate cancer, kidney problem, liver problem, prostate problem, heart problem, tàbí wọ́n tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré tó ẹ pé tó bá yanu madam báyìí, kí a tó rí ìṣẹ́jú kan, wàá ti da tọwọ́ ẹ lẹ̀. Wá béèrè lọ́wọ́ mi kí n ròyìn fún ẹ pé bàbá wa Odò Àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ àṣẹ. I love you all. Lẹ́ẹ̀kan sí, kẹ́pẹ́ wọ́n sórí WhatsApp number wọn, 08033194355. Second number, 08026265000. Odò Àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all.